Ǹjẹ́ a tún kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ti ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ròyìn náà wá lájẹ́ ọba alẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Èyí tá a mú wá sí ojú móhùnmáwòrán yín fún ti àsìkò yìí ní í ṣe àfihàn àwọn olùgbé agbègbè Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó. Àwọn ènìyàn inú agbègbè yìí náà lẹ́rí tí wọ́n túyáyá túyáyá jáde síta tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ètò láàmìlàaka. Kí ni tó fà á? Kí ni tó bí i? Òun náà ni ìròyìn tá a ti mú wá lórí móhùnmáwòrán yìí tẹ́lẹ̀ rí wípé níṣe ni ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wó ilé máwọn ènìyàn ìpínlẹ̀ náà lórí, pàtàkì jùlọ àwọn olùgbé agbègbè Òwòròǹṣòkí yìí. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 8 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun náà làwọn ènìyàn bẹ̀ náà ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta tán ní béèyàn bá dákẹ́, tara rẹ̀ a máa bá a dákẹ́, àti pọ́wọ́ tó ń dunni ká mọ̀ fi sábẹ́ aṣọ wọn ló mú wọn kí wọ́n fi túyáyá síta tán sì bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà èyí tí wọ́n fi tako èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó tó gbé ní ìgbésẹ̀ lórí bí ó ṣe wó ọ̀pọ̀lọpọ̀ ilé ìgbé, ilé ìtajà àwọn ènìyàn náà tó wó mọ́ wọn lórí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni àwọn olùgbé agbègbè Òwòròǹṣòkí yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbégidínà òpópónà tó sì jẹ́ pé ó ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tọ́pọ̀lọpọ̀ sì láǹfààní láti lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ̀ pẹ̀lú bí wọn ò ṣe fààyè sílẹ̀ kí àwọn ọkọ̀ kí wọ́n kọjá ní ojú òpópónà ọ̀hún. Ìkànnì ALF Yorùbá TV yóò ṣe àfihàn àwọn fídíò ọ̀hún tẹ̀yin náà tẹ́ fún ojú lóúnjẹ láti ìbẹ̀rẹ̀ dópin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ olóṣèlú àtẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti bá àwọn ènìyàn náà, wọ́n ti bá wọn sọ̀rọ̀ wípé kán ṣe sùúrù, ìjọba ìpínlẹ̀ Èkó yóò wá ojútùú sí i. Ṣùgbọ́n síbẹ̀ o, àwọn ènìyàn ń kọ̀, wọ́n ní àwọn fẹ́ ìgbésẹ̀ tòótọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Kọmíṣánná ọlọ́pàá náà ti bá wọn sọ̀rọ̀. Ẹni tí ó jẹ́ ènìyàn tó ń rí sí ọ̀rọ̀ ilé ìgbé ní ìpínlẹ̀ Èkó náà ti ṣe bẹ́ẹ̀ báwọn ènìyàn náà sọ̀rọ̀. Àmọ́ gbogbo ẹ̀ jùlọ, ẹ máa farabalẹ̀ wo ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà ní ọwọ́ iwájú, ibi tí kọmíṣánná ti sọ̀rọ̀ àtàwọn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá ti bá wa wò ó tán, ẹ gbìyànjú láti bá wa like, ẹ bá wa share, ẹ comment ojú ìwòye tiyín nípa ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó lórí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀ àwa lámọ̀ wa o, ẹ̀yin náà láti máa bá. Ó dàbọ̀.
12:30, middle of the night. Àwọn èèyàn kú recently, bẹ́ẹ̀ mo yẹn sọ, èèyàn márùn-ún ló ti kú ní Ferry. I called him, he switched off his phone.
He will lead his entourage down there as a security person. Number one security agent in Kòsọ́fẹ́ here to here. Where is our baby? No, no, no. This guy is not our boss. He is our servant.
Àní dìbò.
We need to tell it to him. How
Àmọ́ máa jáde dìbò, wọ́n máa ṣe gbogbo ẹ̀.
But yóò kàn wá, ẹ ti wọlé, you must serve us right. Kí ló dé tí ọba Òwòrò tó lọ pàdé àpò pọ̀ pẹ̀lú ìjọba? Ó gbà wá débi, wọ́n náà àwọn èèyàn lówó ọ̀níwèé lẹ̀.
Àwọn tó ní C of O, wọ́n gbó gbogbo àwọn tó ní C of O.
Ilé wa tó ní C of O.
People that have C of O approval from Building Control Agency, it will be well with Gbọ́láhàn Òkì.
Yes.
Amen.
Òun àtọ́ba Òwòrò pawọ́pọ̀. They are still demolishing more in Òwòrò. They are still going to Odò Ẹran to demolish.
Yes.
You are aware.
Okay, they were Coca this morning.
Before, thank you. See, you may enter there next time. I want to say it. People are angry. Anytime before any.
I can go anywhere.
Thank God. Before any demolition, you have to consider number of people there.
And give them proper notice.
Òwòrò ṣe Wọ́n ní kí àwọn bàbá tó wà
Give them proper notice.
I renovate.
Wọ́n lọ renovate ilé tán, wọ́n padà wó.
Renovate. Meanwhile, oníkọ́ renovate, gbogbo wọn ti renovate.
Àwọn kan lọ ta property wọn just to renovate.
I renovate tán.
They sell their property to renovate.
Babatunde Saliu is a devilish king. Let us tell it to him. You cannot kill Nigerians. We are second class citizens in our own country.
Burn and fire
This doesn't make sense. Mo yọ ní ìtumọ̀ kankan mi kò ní ìtumọ̀ sọ́mi. They are all devilish accomplices to the world.
Definitely. Definitely.
He sold it. He went to go with banks.
Ilé kún, ilé kún.
Omo, see, dem no let us anybody park on top that bridge o. They say they destroy their house, na im be the problem o. See cars everywhere. Rubbish àwọn ọlọ́jọba yẹn náà ń ṣe.
Ọlọ́pàá àwọn ọmọ ṣé ló á yìnbọn?
Máa gbọ́rọ̀ ọmọ ìlú náà, wọn lè bá gidi ṣe ìlú ìbọn. Wọ́n lè bá gidi ṣe, wọ́n máa gbọ́rọ̀ wọn.
Okay, can you listen to me? Now with you, sir. I don't want to use microphone. But you can hear me. I've listened to area commander. Say I must come. Yes. Abi? So, and that is why I have to come. Because you are the people that we have to protect.
Yes.
I hope I'm right.
Yes,
You are Nigerians like myself.
Yes.
We have to protect you and everything.
You are right. You are right.
So, and that is why I said, let me come. So, to now listen. So, I don't know, maybe it's one person or two person that will come. So that you people. Okay, so.
A fẹ́ rí bàbá Tinubu. A fẹ́ rí Jagaban.
For everybody. It was on radio, it was on Yoruba, it was on Wazobia for almost 1 year. People didn't show up. It's only one building here that got approval. Only one. They came and marked. Some of you will bully them. We are government officials and some of us paid our money to go to school. We are not dogs. We are not agents of destruction. But we want development. If we have to do development, some people are going to
A.L.F Yoruba TV.
Over 3 years, 2 years later, a year, months. They were here even about 2, 3 weeks ago. None of you went. You are still carrying a survey plan. Anybody can take survey plan. Any non-entity can take survey plan. I can take survey plan that doesn't belong to me. That doesn't belong to me. Why don't we do the right thing? Now they are removing. Everybody is saying, "Now it's not government, government, government." You send this and send it to the NGO people. They use you and collect money on you. They are not doing any help for you. Is this how their country is? If this is how their country is, why would you want to travel to London? Why do you want to travel to America? But they'll come here and they'll be cajoling you. And once they use people talk to them, they send it to them, they give them money. At the expense of your even living. This is Lagos. You have to plan Lagos. We've been telling you. And Lagos State government doesn't do things on its own. It plans with people. You are not the only one. It's planning with Alaba Rago. It's planning with people at Pelewura. You are not going to be an exception. We've discussed with you all. We've told you what you need to do. You are the one that is not ready. And why are you not ready? Because it's government, anything can happen. But somebody must do the needful. Because of him, we are going to stop.
Thank you, sir.
Wow. No, don't.
Thank me. Don't thank me. Because I know I'm a devil. Don't thank me. No, I am. I'll tell you the reason why. A devil will help you and he will give you another option. Because all I expected of you, all Mr. Governor Babajide Olusola expected from you people, is to be cooperative and do the right thing. He's not asking for too much.
Yes, sir.
You want development, you don't want to change. And all of you are shouting change. The governor is always awake, making sure that things are done. But you don't want it. And any small thing, you start throwing on social media, you send it to NGO, and they'll be using people, using people to make money. Meanwhile, Lagos State government is wasting money putting things down for you. Let's think. Let's think. Anybody want to say anything now, they say they rob on the express and you see people. So give me reason why they won't say that you are the one with what you have here. All the buildings that are here are dilapidated, they are distressed. And if any building comes down, it's the GM Lagos State Building Control that is going to be suspended. It's officers that are working here that are going to be suspended at your expense. The life of an average person is more important than the money that you people want to make. Most of the buildings that they have put down are distressed. Some of them are bending, some of them are cracked. And you all know it because you don't want to move away from there. The government of Lagos State will not tolerate any nonsense from any individual. And it is very important.
Order!